TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe ló laró, àlùkò náà ló lóṣùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀ níbi tí gbogbo tẹ́ fi ń láǹfààní láti máa gbọ́ wa lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi o. Mo ń kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa fún tòní. À ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń bá wa kálọ lórí ètò yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ Ojúmọ́ Aláyọ̀. Bẹ́ẹ̀ sì rèé, a mọ rírì yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń fi nǹkan èròǹgbà yín ránṣẹ́ sí orí àwọn ìkànnì wa gbogbo, látòrí ìkànnì ti èyí tó jẹ́ ti YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ẹ̀yin tí ẹ̀ tí láǹfààní láti subscribe síbẹ̀, ẹ gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ o. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn lórí YouTube, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ tún wá pín fáwọn ẹlòmíì. Bákan náà lórí ti Facebook, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà o, ẹ share rẹ̀, ẹ wá pín fáwọn ẹlòmíì káwọn náà lè máa gbádùn mùkútù ètò léyìí tẹ̀ ń jẹ lójoojúmọ́. Bákan náà lórí ti Instagram wa, ẹ láǹfààní láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún pín fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí yẹn. Ẹ jẹ́ ká bẹ́kẹ́sẹ́ báyìí wọnú ètò tàárọ̀ yìí. Ẹ kú mọ̀ wípé lábala lábala ṣóun náà ni ètò wa, ìyẹn abala àkọ́kọ́ òun náà àkọ́kọ́ kalẹ̀ sí báyìí, ìyẹn abala níbi tó ti jẹ́ wípé ibẹ̀ láti máa ń mú àwọn kókó ìròyìn léyìí tá a mú wá fún yín gan kà fún yín. Ó dà, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn náà fún tàárọ̀ tòní. Ó dà, wọ́n ní pé ìròyìn àkọ́kọ́ léyìí tó kọ́kọ́ wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, bó tilẹ̀ jẹ́ wípé ẹni tí í ṣe ọbabìnrin torílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ti padà papòdà, ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà mà ti sọ̀rọ̀ o. Wọ́n sọ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àsíá nílẹ̀ wa Nàìjíríà àti lókè òkun gbogbo kó bẹ̀rẹ̀ sí ní máa wá sọ́wọ́ àárín, kó kúrò lókè o, kó máa bọ̀ lọ́wọ́ àárín. Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àti ìdí gan tó fi gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀, òun lè máa láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ tòní. Bákan náà nínú ìròyìn míì lẹ́yìn tí ẹ tún máa láǹfààní láti máa gbọ́ kété láàárọ̀ tòní, òun ló ṣàlàyé wípé ní ìpínlẹ̀ Ondo, àwọn ọba méjì kan máa tútù wọ wàhálà báyìí o. Ha, àwọn ọba méjì kan mà ní òun nílé ẹjọ́ mà tún ti pàṣẹ wípé kí wọ́n àwọn ọlọ́pàá lọ fi tipátipá tí ìkúùkù lọ gbé wọn wá báyìí. Wọ́n pé wọ́n lẹ́jọ́ jẹ́. Ha, kí ló ṣe gan-an? Ẹ wò ó, ẹ ṣàjókòó, ẹ fìkàlẹ̀ sí láàárọ̀ tòní torí wípé ẹ ó gbọ́ pò nínú ìròyìn náà. Ẹ jẹ́ tó mú ìròyìn míì lẹ́yìn tó ti máa láǹfààní láti gbọ́ fún tàárọ̀ tòní. Òun ló sọ wípé ṣẹ́rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ní gbogbo ìlú kákàkiri, ha, wọ́n ní pé èèyàn tó tó bíi 700,000 níye ló jẹ́ wípé wọ́n ń gbẹ̀mí mì látàrí wípé wọ́n ń para wọn fúnra wọn. Ha, kí ni ìdí táwọn èèyàn fi ń gba ẹ̀mí ara wọn fúnra wọn? Ẹ wò ó, ikú ọ̀hún lẹ́ ò gbọ́ tó ṣe ń ṣẹlẹ̀ gan-an láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, a tún gbọ́ nínú ìmíì léyìí tí yóò máa tún léde láàárọ̀ tòní tẹ́ máa láǹfààní láti máa gbọ́ dáadáa. Òun ló sọ wípé ṣẹ̀rí àjọ DSS ò mà tí ì ṣetán pẹ̀lú Túkọ̀ Màmú o. Ha, àṣé àjọ DSS ò tí ì ṣetán pẹ̀lú ẹ̀ o. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ tá a wà yìí, Wọ́n máa tún ti lọ gbé ẹnìkan léyìí tó tún jẹ́ àna sí Túkọ̀ Màmúnà o. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ òye ń bọ̀ láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, ìròyìn tún ti ṣàlàyé báyìí o wípé àjọ DSS máa ti fi gbé síta báyìí. Ṣe rí àwọn lẹ́yìn tí wọ́n jẹ́ ọ̀gágun tẹ́lẹ̀ rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun tóun tá a máa ń sọ yìí ló jẹ́ wípé ó ń fọwọ́ ọlá, ó fi ń gbà òfin lójú. Ẹ wò ó, ẹ ó gbọ́ làbárí ìròyìn láàárọ̀ tòní. Nínú ìròyìn míì lẹ́yìn tó ti máa láǹfààní láti máa gbọ́ dáadáa, òun ló ń sọ wípé ṣe rí ọwọ́ ọlọ́pàá mà ti tẹ àwọn mẹ́ta kan o. Wọ́n láwọn mẹ́ta yìí gan, kí ni wọ́n ṣe? Wọ́n pé níṣe ni wọ́n fi tipátipá tòun ti ìkúùkù bá ọmọdébìnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́ lẹ́yìn tí wọ́n fògùn sínú ohun kan fún un. Ẹ wò ó, ẹ ó gbọ́ ibi táwọn kan wà gan báyìí. Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì la máa láǹfààní láti máa mú wá fún yín gan láàárọ̀ tòní. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan fún tàárọ̀ yìí, torí pé a ó mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń mú ìgan kà fún yín gan lónìí sàn òun la wà báyìí o. Ẹ má gbàgbé pé Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi, èmi gan ló lóòtú ètò tòní fún tàárọ̀ tòní. Ó yá, ẹjẹ́ abẹ́kẹ́sẹ́ báyìí láàárọ̀ yìí, ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó, pẹ̀lú àwọn ìròyìn gan léyìí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, ká bẹ̀rẹ̀ sí ní máa kà á fún yín gan lónìí sàn lẹ́yìn tá a ti kà wọ́n kókó fún yín ṣáájú. Ẹ wò ó, jẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Wọ́n pé ìròyìn òkèlè àkọ́bù ṣebí yẹn kì í rá àwọn ọbẹ̀ o. Ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà má ti gbé àṣẹ tuntun wálẹ̀ o. Wọ́n pé àwọn ti pa àṣẹ tuntun báyìí wípé kí gbogbo àwọn àsíá lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lẹ́yìn tó tún wà ní òkè òkun nílẹ̀ yìí, kí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa wá sọ́wọ́ àárín o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n gbé òfin yìí kalẹ̀ báyìí ní àná wípé láti rí wípé àwọn bu ọlá fún ẹni tí ń ṣe ọbabìnrin torílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Elizabeth ẹlẹ́ẹ̀kejì, ló jẹ́ wípé látàrí tí màmá òun ti ṣe jẹ́ Ọlọ́run nípè ló pọ̀ dandan báyìí kórílẹ̀-èdè Nàìjíríà tètè rí Abu ọlá fún màmá náà o. Wọ́n ṣàlàyé wípé ṣẹ́rí àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ náà láti ọjọ́ 11 títí di ọjọ́ 12 léyìí tó wà nínú oṣù yìí o. Ìròyìn wa ṣàlàyé níbi tí ẹni tí ń ṣe Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ìyẹn mínísítà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, fi ìròyìn náà léde wípé ní báyìí ó ti pọn dandan báyìí o kí gbogbo eku lé kó gbọ́ kó sọ fún toko, bẹ́ẹ̀ kí àdán gbọ́ kó rò fóun bẹ́ẹ̀ o. Wọ́n ṣàlàyé wípé gbogbo iléeṣẹ́ pátápátá lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lẹ́yìn tó gbé àsíá orílẹ̀‐èdè wa Nàìjíríà sẹ́nu iṣẹ́ wọn, pẹ̀lú àwọn iléeṣẹ́ pátápátá lẹ́yìn tó ń bẹ lókè òkun o tó tún gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà sẹ́nu iṣẹ́ wọn, ló pọn dandan fún wọn báyìí láti máa fà á sọ́wọ́ àárín o, látàrí bíbu ọlá fún ẹni tí ń ṣe ọbabìnrin torílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lẹ́yìn tó papòdà ní ọjọ́ Thursday inú ọ̀sẹ̀ yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọbabìnrin ọ̀hún ló papòdà lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ yìí lẹ́yìn ìgbà tí ó ti pé ọmọ ọdún 96 ní ọjọ́ rí. Ìròyìn ṣàlàyé síwájú sí wípé màmá ọ̀hún gan ló tún pẹ́ jù lórí oyè tí wọ́n sì lò bíi 70 ọdún Lórí ipò bákan náà lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, orílẹ̀-èdè Nàìjíríà wá ń ṣàlàyé wípé àwọn ń bá ẹbí màmá ọ̀hún kẹ́dùn pẹ̀lú orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì o, látàrí bí ikú ẹni rẹ̀ ọ̀hún bí ó ti ṣe ṣẹlẹ̀. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní. Bákan náà, ẹ jẹ́ ká tún bẹ́kẹ́ṣẹ́ báyìí bọ́ sí inú ìròyìn míì lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ṣẹ́rí ní ìpínlẹ̀ Ondo, wàhálà máa tútù bẹ́lẹ̀ o. Wọ́n pé wàhálà tóun tí ohun tó ní ṣe pẹ̀lú ọba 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 ní ìpínlẹ̀ Ondo ló sábà máa ń wáyé o. Wọ́n pé ṣẹ́rí ilé ẹjọ́ kan lẹ́yìn tó jẹ́ ilé ẹjọ́ májísírèètì kan ní èyí tó ń bẹ ní Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ló máa tútù gbé òfin kan kalẹ̀ báyìí o, tó sì ti pàṣẹ báyìí fún àwọn ọlọ́pàá ní àná wípé àwọn ti fún wọn ní agbára báyìí pẹ̀lú ìwé àṣẹ wípé kí wọ́n tètè lọ gbé àwọn ọba méjì kan tó jẹ́ wípé wọ́n ń pera wọn lọ́ba, ṣùgbọ́n tí ìlú òfin wọn jọba o. Ẹ̀wòrán yẹn ṣàlàyé síwájú sí wípé àwọn ọba méjì ọ̀hún gan-an ni wọ́n jẹ́ ọba ní ìlú Ìrèlé tó ń ti Ìgàndán Lísà lẹ́yìn tó ń bẹ ní apá gúúsù ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ọ̀hún wá ṣàlàyé báyìí wípé wọ́n ti pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá láti tètè lọ kó àwọn ọba méjì ọ̀hún wá. Ìròyìn ọ̀hún ló ṣàlàyé báyìí wípé àwọn ọba méjì ọ̀hún, òun náà ni Adémọ́lá Ìdòwú Olówórí Ibi lẹ́yìn tó ń jẹ́ ọba tí ó ń pera rẹ̀ ní ọba ti ìlú Olófọ̀n ti Ìrèlé. Àgbọ́ báyìí wípé ọba ọ̀hún ló kọ̀ láti farabalẹ̀ kí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ náà wá fi jọba, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni ó lọ jọba náà lẹ́yìn gómìnà náà. Wọ́n tún ní pé ọba míì lẹ́yìn tó kọ̀ jẹ́ Adéyẹmí Àkíndé, tóun náà tún jọba ní agbègbè kan tí a mọ̀ sí Olú ti Ìgàndó Lisa. Àgbọ́ wípé òun náà lọ́lọ́ báyìí, ilé ẹjọ́ ti pàṣẹ pé kó lọ gbé òun náà wá ní dandan báyìí báyìí o. Wọ́n pé bí wọ́n bá kọ̀ kí wọ́n tètè gbé wọn wá dandan, ẹni tí ń ṣe adájọ́ àgbà náà, ìyẹn Fa Àdúrójà, ló pàṣẹ náà fún kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà wípé kí wọ́n tètè gbé wọn wá kó tó di ọjọ́ 19 oṣù lẹ́yìn tí a wà yìí. Bákan náà, ẹ jẹ́ ká tètè bẹ́kẹ́sẹ́ wọnú ìròyìn mi ò lẹ́yìn tó yẹ pé ó ń sọ wípé ó kéré jù àwọn èèyàn lẹ́yìn tó tó 700,000 níye ni ó jẹ́ wípé wọ́n máa ń sọ ẹ̀mí wọn nù báyìí ní gbogbo àgbáyé látàrí wàhálà tó ń ti ìdààmú lẹ́yìn tí wọ́n kò jù. Àjọ WHO ló máa sọ̀rọ̀ náà jáde. Ìròyìn kan ti ṣàlàyé síwájú báyìí wípé ó kéré jù ìdá lọ́nà 780 èèyàn ló jẹ́ wípé wọ́n máa ń sọ ẹ̀mí wọn nù báyìí látàrí bí wọ́n ti ṣe ń ronú ohun tí kò yẹ kó máa rò lójoojúmọ́. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn èèyàn ń sọ ẹ̀mí wọn nù tí wọ́n sì tó bí 20 níye lójoojúmọ́ látàrí wípé fún ara wọn gan ni wọ́n ń para wọn. Ha, àṣé àwọn èèyàn tún máa gbẹ̀mí ara wọn. Òun ìròyìn sọ wípé ṣẹ̀rí àwọn èèyàn tó jẹ́ pé nǹkan ọ̀pọ̀ nǹkan ni wọ́n rò, tó sì jẹ́ wípé wọn kò lè farabalẹ̀ jókòó wo ọ̀nà lè tó jẹ́ wípé wọn yóò gbé ayé gbà, tó jẹ́ pé nǹkan yóò tún dáa fún wọn. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà ní ìgbà tí wọ́n ń ṣe àgbékalẹ̀ ètò kan ní olùlùwà Àbújá, tí wọ́n sì sọ wípé ṣẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà àti àwọn èèyàn lágbàáyé tó jẹ́ wípé ó yẹ kí a jókòó báyìí kí a máa wo ọ̀nà lè jẹ́ pé a máa fi máa ṣọ́ wọn, tó jẹ́ pé wọn kò ní gba ẹ̀mí ara wọn mọ́ o. Wọ́n pé bí àwọn èèyàn ti ṣe ń sọ ẹ̀mí wọn nù sí ọwọ́ tara wọn, òun ló fẹ́ẹ́ pọ̀ jùlọ. Báyìí nínú ìròyìn míì, àṣé àjọ DSS ò tí ì ṣetán pẹ̀lú Túkọ̀ Màmú. Àjọ DSS ni wọ́n máa tuntun lọ rọ́wọ́ tó ẹlòmíì lẹ́yìn tó tún jẹ́ àna fún Túkọ̀ Màmú. Ìròyìn ti ṣàlàyé báyìí pé àjọ DSS ní àná ni wọ́n ṣàdédé ya wọ ilé ẹnìkan lẹ́yìn tó jẹ́ àna fún Túkọ̀ Màmú, ìyẹn Abdullahi Mashi. Àgbọ́ wípé ọjọ́ Tọ́ọ̀sì alẹ́, ìyẹn tó alẹ́ Tọ́ọ̀sì gan ni wọ́n lọ gbé òun náà o. Ìròyìn náà wọ́n ṣàlàyé wípé yàtọ̀ sí ìgbà tí wọ́n ti kọ́ lọ gbé ẹni tí ń ṣe Ibrahim Tinja, lẹ́yìn tó jẹ́ pé òun náà tún jẹ́ àna Fún Túkọ̀ Màmúnà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ wípé àwọn ilé tó jẹ́ àna méjì ló ti wà ní akátá àwọn àjọ DSS báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti mú Túkọ̀ Màmú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọwọ́ ti kọ́kọ́ bá Túkọ̀ Màmú náà ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí lẹ́yìn ìgbà tí ó lọ fún háàjì kan lẹ́yìn tó jẹ́ wípé wọ́n mú ní orílẹ̀-èdè Egypt kí wọ́n tó dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà o, tí àjọ DSS tó ráwọ́ tó òun pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n pé ìyàwó rẹ̀ nìkan ní iléeṣẹ́ ọ̀hún fi sílẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àtòun àtàwọn ọmọ rẹ̀ méjèèjì pẹ̀lú àwọn àna rẹ̀ bíi méjì kan lọ́nà ti wà pẹ̀lú àjọ DSS lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹrù ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tẹ́ láǹfààní láti tún kà sí nínú ìwé ìròyìn Platform Times fún tàárọ̀ tòní. Bákan náà, ó yá, ẹja tún mú ìròyìn míì lẹ́yìn tó tún bẹ láàárọ̀ tòní. Òun ló ń ṣàlàyé ìyànnú ara rẹ̀ wípé ṣe rí àwọn tó jẹ́ ọ̀gágun tẹ́lẹ̀ nílẹ̀ yìí, wọ́n máa ń fọwọ́ ọlá gbani lójú. Ọ̀gá àgbà ICPC kan ló mà sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ọ̀gá àgbà ICPC, ìyẹn tí a mọ̀ sí Independent Corrupt Practice and Other Related Offences, ìyẹn ọ̀jọ̀gbọ́n Bọ́lájí Ọ̀wọ́sànlóye, ló máa ti fọ̀rọ̀ léde báyìí wípé ṣe rí ọ̀gá àgbà ọmọ ológun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ wípé ó ń lọ wọ agbára láti fi yí òfin dà sẹ́gbẹ̀ẹ́ kan o. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà níbi tó ti ń sọ̀rọ̀ wípé ṣe rí ọ̀gá àgbà ọ̀hún ló kó owó tó tó bílíọ̀nù 4 náírà lẹ́yìn tó jẹ́ ọwọ́ ọmọ ológun nílẹ̀ wa ní ìgbà tó wà nípò, tó sì kó owó ọ̀hún sí àpò tara rẹ̀. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí ó ń ṣàlàyé fún àwọn ènìyàn wípé ṣe rí ọ̀gá ọ̀hún nígbà tó kówó náà ló jẹ́ wípé ó wá kó sínú àwọn iléeṣẹ́ míì, tó sì fi ọwọ́ sí wípé owó òun lówó náà o. Àmọ́ ó wá fi ra ọ̀pọ̀lọpọ̀ ohun nǹkan lẹ́yìn tó jẹ́ pé ilé tòun ti mọ́tò àti ọkọ̀ tó wá forúkọ ẹlòmíì rà á, ṣùgbọ́n tó jẹ́ pé òun gan lónìí. Wọ́n wá ṣàlàyé pé lẹ́yìn ọ̀rẹ́yìn nígbà tí wọ́n wá tẹ̀ ẹ́ táwọn wá gbèrè ilé ẹjọ́, ló jẹ́ wípé ohun tó yà wọ́n lẹ́nu jù ni wípé ilé ẹjọ́ wá gba gbogbo àwọn nǹkan ní ọ̀hún lẹ́yìn tó jẹ́ ti rẹ́ pé owó lẹ́yìn tó jẹ́ owó ìjọba kan ló fi rà á. Wọ́n wá gbà á, wọ́n kó lọ sí ti àpò ìjọba. Wọ́n wá mú ẹjọ́ ń tọ̀hún, wọ́n dànù. Wọ́n wá ní pé kí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọ̀hún tún máa lọ láyọ̀ àtàláfíà. Wọ́n ṣàlàyé wípé ṣe ríwì ìgbésẹ̀ báyìí lẹ́yìn tó jẹ́ wípé ilé ẹjọ́ ọ̀hún gbé, tó sì jẹ́ wípé adájọ́ náà gbé, ló jẹ́ wípé ó dàbẹ̀ ni wípé adájọ́ náà àti ọ̀gá àgbà ológun náà, ó dà wípé ọwọ́ ti ń kanra lọ́wọ́ kan náà o. Wọ́n ní pé ṣe rí àwọn méjèèjì, ó fẹ́ dàbẹ̀ ni pé wọ́n mọra wọn tẹ́lẹ̀ o. Ọ̀gá àgbà ọ̀hún ló wá ṣàlàyé pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ń ṣe ìkọminú fún àjọ ICPC lórí wípé ètò ààbò nílẹ̀ yìí ó ṣeé ṣe kó tún máa mẹ́ẹ̀ sí ni látàrí bí irúfẹ́ ìgbésẹ̀ yìí ti ṣe ń wáyé, látàrí bí ilé ẹjọ́ ti ṣe kọ̀ láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídá ẹjọ́ lọ́nà tó tọ́. Wọ́n pé lọ́lọ́ báyìí ń kọ́, àwọn ọmọ Nàìjíríà náà tún kọminú lórí ìgbésẹ̀ léyìí tó yẹ pé ilé ẹjọ́ náà kọ̀ láti gbé o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n a lè kà á tán torí pé ẹkún mọ̀ wípé ìròyìn olóníròyìn, ìyẹn ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ wò ó, ẹ láǹfààní láti mú ìyókù nínú ìwé ìròyìn Punch fún tàárọ̀ tòní. Ó jẹ́ ẹja ká bẹ́ṣẹ́ báyìí mú ìròyìn míì lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Òun ló ń sọ wípé àwọn ọ̀daràn mẹ́ta kan màrè. Wọ́n pé àwọn mẹ́ta kan òun nílé ẹjọ́ ti bínú báyìí wípé ẹ kó àwọn mẹ́ta yìí, ẹ lọ dà wọ́n sọ́gbà ẹ̀wọ̀n Kirikiri náà fúngbà díẹ̀ o. Wọ́n ṣàlàyé wípé àwọn mẹ́ta kan òun ní ilé ẹjọ́ kan lẹ́yìn tó fìkàlẹ̀ sí ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ti pàṣẹ ní àná wípé kó lọ kó wọn báyìí ná sí ibi tí a pè ní ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tó ń bẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Kirikiri. Wọ́n ṣàlàyé wípé àwọn mẹ́ta ọ̀hún náà ni Jerry Ikechukwu, lẹ́yìn tí ó ju ọmọ ọdún 28 o. Wọ́n tún ṣàlàyé wípé ẹlòmíì tún ní Bright Ume, tí ó ju ọmọ ọdún 55 o. Bákan náà, Patrick Amujoye, tí ó ju ọmọ ọdún 52 bákan náà. Wọ́n ní pé ṣe ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí òun lọ́wọ́ bá o lẹ́yìn tí arábìnrin kan wá tó sì wá sọ fún àwọn ọlọ́pàá wípé ṣe ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló jẹ́ wípé òun pàdé ẹnìkan láàrin wọn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́, ìyẹn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, tóun sì lọ kì nílé, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn àṣọ ti fi nǹkan sínú omi fún òun.
Ó ní pé lẹ́yìn ìgbà tó ń gbé kinní ìlura, ó jẹ́ wípé lòun bá sùn lọ fọnfọn. Ó ṣàlàyé wípé lẹ́yìn àkókò tóun sùn lọ yìí, àṣà àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú òun. Ha! Mo ní lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n tún mú fóònù òun léyìí tí à ń pè ní Camon 18i Tecno kan léyìí tó wo rẹ̀ pọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀. Àgbọ́ wípé ní ìgbà tó ọlọ́pàá wá tẹ̀ wọ́n, níṣẹ́ ni wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ oògùn olóró lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ sì tún rèé, wọ́n tún bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn tí kò kì í ṣe tiwọn àti àwọn fóònù lẹ́yìn tó pọ̀ púpọ̀ tó sì tó bíi 260 níye. Lọ́wọ́lọ́wọ́ báyìí ń kọ́, ilé ẹjọ́ tí wàá bínú bẹ́ẹ̀ tí adájọ́ lẹ́yìn tó ń bẹ níbẹ̀, ìyẹn májísírèètì MC Àyìndé, ti ṣàlàyé wípé gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn ọkùnrin náà ń gbé òun ló lòdì sí òfin o, tó sì sọ wípé ẹ tètè báyìí, ẹ mú wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tó ń bẹ ní Kirikiri náà tí di ọjọ́ 26 oṣù tí a wà yìí, lè jẹ́ pé a ó tún gbọ́ ẹjọ́ wọn síwájú sí i. Ẹ wo àwọn ìròyìn tá a ti kà tá a ti mú wá fún yín láàárọ̀ yìí, òun náà là mú wá yìí. Ó jẹ́ ẹja lọ sókè lọ́hùn náà, tàbádé ẹja ìyànnà.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń mú ìyànnàná fún yín, òun náà la wà báyìí o. Kódà bẹ́ẹ̀ bá gbàgbé, èèyàn ńlá ló kú tá à ń ṣèdárò rẹ̀. Èèyàn ńlá ló kú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tòun ti àwọn tó wà lókè òkun àtàwọn orílẹ̀-èdè míì tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣèdárò rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ìròyìn tún fi léde wípé kódà ààrẹ bọ́ọ̀lù lé tí ẹ kí ó máa lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ ti sún síwájú látàrí ikú ọbabìnrin lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè United Kingdom, ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn-ún. Wọ́n pé orílẹ̀-èdè Nàìjíríà náà ti wá ṣọkọ̀ akin báyìí láti gbé ìgbésẹ̀ lẹ́yìn tó tọ́ nípa rírí pé kíni wọ́n bu ọlá fún màmá náà lẹ́yìn tó yẹ pé ó ti jọ́lọ́run nípè. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn àsíá lẹ́yìn tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí tó ń tòkè òkun kí wọ́n máa gbé sọ́wọ́ àárín báyìí. Irúfẹ́ ìgbésẹ̀ yìí ló sọ pé ó máa bẹ̀rẹ̀ láti ọ̀la lọ, tó sì máa kàdí ńlẹ̀ ní ọjọ́ Ajé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ń sọ̀rọ̀ tá a bá lọ sórí àwọn ẹ̀rọ alátagbà tòun ti Instagram àti ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ pé àyà yìí ṣe báwọn lọ kọ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́rú kíní ọ̀kìnì kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀, tẹ́ bá wò wọ́n dáadáa, ọ̀dọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ láyé tá a wà yìí, ó jẹ́ ohun tó ní jọjọ wípé wọ́n ti kó ohun tó ní ṣe pẹ̀lú kíkọ́ni nípa ìtàn kúrò nílẹ̀. Kódà ìtàn tó tún wá dá padà sáwọn ilé ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kò kí ń ṣe ìtàn léyìí tí wọ́n ń kọ́, ìyẹn ìmọ̀ nípa ìtàn léyìí tí wọ́n ń kọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Jẹ́ pé àwọn ọmọ tó wà nílé ìwé wọn bá láǹfààní láti mọ díẹ̀ nítàn nípa ìtàn nínú ìtàn léyìí tí àwa bá nílẹ̀ nígbà tí àwa wà kéékèèké tí a sì tún kọ́ dáadáa ní yàrá ìkàwé. Ó ní pé ní àkókò tí owó ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ wa, nílẹ̀ Nàìjíríà, orílẹ̀-èdè kan ló kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, kì í ṣe orílẹ̀-èdè Britain, orílẹ̀-èdè Portuguese ni wọ́n ń pè é.
Kó di pé orílẹ̀-èdè Britain àwọn náà wá ṣe tiwọn díẹ̀, kó di pé àwọn wá padà di pé àwọn ọlọ́pàá wá jẹ gàba lórí orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Wọ́n bẹ̀rẹ̀ wàhálà láti ọdún 1800. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa já àwọn ibì kan gbà bíi Èkó àti àwọn ìpín àwọn ibì kan díẹ̀díẹ̀. Abẹ́òkúta ló le fún wọn jù láti rí gbà, àti àwọn apá ibì kan nílẹ̀ Haúsá òun ló le jù fún wọn láti rí gbà. Kó tó lè rí Abẹ́òkúta mú ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ àti àwọn apá ibì kan lápá àríwá. Àmọ́ Èkó ló sáré rọrùn fún wọn jù láti mú, tó pé wọ́n lo àwọn ọba nígbà náà, tó pé wàhálà ń bẹ láàrin ọba Dòsùnmú Kòsọ́kọ́ àtàwọn ọba bíi wàhálà kan wà nígbà náà torí lórí èmi máa jọba, èmi ni mi ò ní jọba. Kó di pé wọ́n padà sọ Èkó di kólónì ní 1861. Fún ẹ̀yin tí ẹ bá ka díẹ̀ nítàn, tí ẹ bá mọ díẹ̀ nítàn, ẹ bá mọ̀ pé ní ọdún 1861 tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wọn ò tí ì bí Queen Elizabeth. Lóòótọ́ ìlú rẹ̀ náà ti ṣe ohun tí ò dáa fún àwọn ìfúnlẹ̀ yìí nípa wípé wọ́n kó wa lẹ́rú, wọ́n ṣe àwọn nǹkan kan. Àmọ́ síbẹ̀síbẹ̀ ohun tó bá ti lọ, ó ti lọ náà nìyẹn. Ó yẹ kí a tún ṣí ìwé tuntun ni ká sì máa tẹ̀síwájú. Àbí a fẹ́ sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lọ nílẹ̀ Nàìjíríà náà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí wa náà ti ṣe ń kọ́, tó tún máa padà wá náà pé àwọn ẹ má bínú o, wọ́n á tún padà di ààrẹ nílẹ̀ náà tún ni. Àmọ́ ohun tó yà mí lẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ìtàn tó ń sọ pé màmá ìlú kó wa lẹ́rú. Síbẹ̀síbẹ̀ ẹ gbọ́ ìtàn dáadáa. Ní ìgbà tí màmá Gunwóyè tán ní orílẹ̀-èdè Nàìjíríà wá sọ pé àwọn fẹ́ lọ lọ́tọ̀. Kò pẹ́ tó sọ̀rọ̀ náà tẹnu wọn ṣọ̀kan náà ni màmá ní kó máa lọ lọ́tọ̀. Ẹ lọ ka ìtàn dáadáa. Kò pẹ́ tí màmá Gunwóyè làwọn ọmọ Nàìjíríà pa àwọn fẹ́ lọ lọ́tọ̀. Tẹ́ bá lọ ka ìtàn, ẹ máa mọ ohun tí mò ń sọ dáadáa. Lẹ́yìn rẹ̀yìn, màmá fún wọn láǹfààní láti máa lọ lọ́tọ̀. Kódà tẹ́ bá ṣí ìtàn dáadáa, ẹ máa rí pé màmá wá sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan ṣoṣo. Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún èmi o, mo wàá mọ̀ bí àmà tí wọ́n wá lẹ́ẹ̀kejì àbí ẹlẹ́ẹ̀kẹta. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbogbo wa là ń ṣèdárò ẹni tó lọ. Ẹ jẹ́ ká bọ́ sí inú ìròyìn míì léyìí tí mo fẹ́ ka ìròyìn láàárọ̀ tòní. Ó lọ sọ wípé ilé ẹjọ́ ti pàṣẹ wípé kó lọ fi ọwọ́ òfin gbé àwọn ọba aláyé méjì kan ní ìlú Oǹdó. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nílẹ̀ Yorùbá, bọ́ba bá fẹ́ jẹ, Ifá òun ló mú ọba. Àwọn afọbajá jókòó, wọ́n bi Ifá léèrè, wọ́n ṣe ohun tó tọ́, wọ́n sì mú ẹni tó kàn láti jọba. Ní òní ní ìlú Ọ̀yọ́, ìgbésẹ̀ náà ni wọ́n sì ń gbé àti àwọn ní àwọn ibi gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi ìwọ̀n omi ṣùgbọ́n tẹ́ pé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń lò, tẹ́ pé tí àwọn olóyè ní kí wọ́n forúkọ ẹnìkan ṣo ránṣẹ́ kí gómìnà sì ní kó sì fọwọ́ sí i. Àmọ́ ó ń yani lẹ́nu lọ́yìn àkókò tí a wà pé wọ́n á forúkọ èèyàn márùn-ún ránṣẹ́, orúkọ èèyàn mẹ́fà ránṣẹ́ ńgbà míì, kí gómìnà tó wá pé ó dá àwọn fi ọwọ́ sẹ́yọ̀ kan dondo. Gbogbo ìdí tó ń fà á tí gbogbo àwọn nǹkan báyìí fi ń wáyé òun náà ni wípé àwọn olóyè, àwọn tó jẹ́ ọmọ Yorùbá fúnra wọn, ẹnu wọn ò kò láti mú ẹnìkan ṣoṣo láti tẹ̀lé ohun tí wọ́n bá sọ, mú ẹnìkan ṣoṣo fi jẹ oyè. Àmọ́ eléyìí máa ara àwa fẹ́ lè, àwa fẹ́ lè, wọ́n á pín àwọn afọbajẹ sọ́nà bíi mẹ́fà. Àwọn á pín èèyàn mẹ́fà wá, àwọn kan máa sọ pé ilé làwọn dìbò fún, ilé làwọn dìbò fún, kí gómìnà tó wà mú ẹni tó wá wù wọ́n. Èyí ló wá ń fà á pé wá sí dàbẹ́ ni pé àwọn gómìnà ló ń fi ọba jẹ. Àwa la kọ́ fà á tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀, torí kíjẹ má bàa dé máa mẹ̀wá máa wáyé ní nǹkan báyìí fi ń ṣẹ̀. Tẹ́lẹ̀ kò sí ohun tó ń kọ gómìnà, ṣùgbọ́n torí wàhálà léyìí tó ń wáyé òun náà ló ń fà á. Tẹ́pẹ́ tó kàkà kí wọ́n méyàn kan ṣoṣo, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà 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 tí ló dé. Ẹ wo orílẹ̀-èdè Bìrìtìkó ń bẹ̀ yẹn, ẹsẹ̀kẹsẹ̀ tọ́ba kan ti kú, wọ́n ti mọ ẹni tó máa jẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti ń pe ọba míì lọ́ba, wọ́n ti ń pọ̀ ọba míì lọ́ba lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ nílẹ̀ tí wọ́n bí àmọ́ èyí tó kàn ní báyìí, Ilé ẹjọ́ sọ pé kó lọ gbé àwọn ọba méjì kan lẹ́yìn tó pé wọ́n ń pera wọn lọ́ba. Ẹ ti mọ òfin nílẹ̀ yìí wípé dandan gbọ́n ní kí ẹ jẹ́ kí gómìnà kọ́kọ́ fọwọ́ sí náà pé ìwọ ńkọ́ o, o ti di ọba o, ó dáa, lọ wúyè o. Ẹ̀hẹ́n. Ìdí tí wọn ò fi ní sùúrù kó jẹ́ kí gómìnà fọwọ́ sí, ó túmọ̀ sí pé àwọn ọgọ́ fúnra wọn bóyá nǹkan kan wà tó ọ̀fẹ́ kẹ́nikẹ́ni mọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ sọ pé kó lọ, ó yá, kó lọ fi ọwọ́ òfin kó lọ fi gbé wọn. Gómìnà ló kọ́ pàṣẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n kan àgbọ̀n lọ sílé ẹjọ́ pé ẹ ká gbé sílé ẹjọ́ náà, ká lọ ká lè gbá àṣẹ. Wọ́n ti wá gbàṣẹ báyìí. Ó di pé kíni? Ó di pé kó máa wá àwọn ọba. Wọ́n nípa àwọn ọba ọ̀hún méjì ni wọ́n ti sá lọ báyìí, àtàwọn àtijọ́ wọn eré lẹ́sẹ̀ wọn tí ó yẹ kí ọba wa máa sá kiri. Ilẹ̀ Yorùbá la wà, kò yẹ ká máa ṣe báyìí fúnra wa. Ó yẹ ká ṣe ohun tó tọ́ lásìkò tó tọ́, ká sì bọ̀wọ̀ fún òfin ni. Ó yẹ kó ti máa yí ẹ̀yin ọlọ́gbọ́n ayé wípé ṣẹ́rí nílẹ̀ Yorùbá, a nílò láti bọ̀wọ̀ fún òfin lọ́pọ̀lọpọ̀ ìgbà, tí pé ó máa jẹ́ ká tètè rí ohun tá a fẹ́ gbà, ká tètè rí gbámú. Gbọ́dọ̀ ẹja mú nǹkan míì. Wọ́n pé ó kéré jù èèyàn tó tó bíi 700,000 ló ń gbẹ̀mí mì lágbàáyé. Wọ́n pé àwọn fúnra wọn ló tún máa ń para wọn o, bí kẹ́lòmíì gbé nǹkan jẹ, bí kẹ́lòmíì fi okùn fúnra rẹ̀ lọ́rùn. Kí nìdí tó fi ń wáyé? Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò tiẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ jẹ lálẹ́, wọ́n máa jẹ lọ́la kò tí ì mọ̀, omi tó máa mu kò ì mọ̀, kódà ẹlòmíì ò tiẹ̀ nílé tó ń gbé. Ẹnjọ́ mẹ́ta làwọn sọ pé wọ́n rí òkú kan ní abẹ́ bíríìjì kan. Àmọ́ nígbà tó máa ṣe ìwádìí dáadáa, ẹni tó bá wo àwòrán léyìí tí wọ́n fi léde ló ń ṣàlàyé pé ẹni tó ń dà pé ẹni tó ń gbé lábẹ́ bíríìjì yẹn tẹ́lẹ̀, ó ń gbé ń bẹ̀ torí pé wọ́n rí àwọn ẹrù ẹ̀gán bẹ̀. Ó túmọ̀ sí pé ó ṣe é jẹ́ pé ó sùn ni kò jí mọ́, atẹ́gùn burúkú tó máa fẹ́ sí ń bẹ̀ mọ́júmọ́ kọ́. Ṣé èèyàn ò lè gbẹ̀mí, kò lè gbà ẹ̀mí ẹ̀? Ẹlòmíì ò tí ì mọ̀ nǹkan tó fẹ́ jẹ láàárọ̀, ẹlòmíì ò tí ì mọ̀ tó fẹ́ tọ́jú ara ẹ̀, ẹlòmíì nǹkan tó ń kojú láyé ẹ̀, kò síṣẹ́, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ sì rèé, nǹkan ò tún dà fún tọ̀hún. Àwọn ọ̀rọ̀ míì lẹ́lòmíì ń mú tó fi kí n tó fi ń para ẹ̀. Àwọn olóyìnbó ń pè nǹkan kan ní depression. Ẹlòmíì ti ròpin pátápátá. Ó dẹ̀ ní pé pípara ẹni fúnra rẹ̀ òun ló wà ní ipò kẹrin lára ohun tó ń fa ikú. Wọ́n ní pé òun ló wà nínú ipò kẹrin lára ohun tó ń fa ikú lágbàáyé. Wọ́n ní pé kíní ìwà pọ̀ débi pé ìdá 70 níye ó lé ní 7 ló ń para wọn ní gbogbo ilẹ̀ àgbáyé. Tó lè Nàìjíríà, ẹ ti gbàgbé iye ìgbà táwọn ọmọ iléèwé ń para wọn látàrí pé bí àwọn ò rí owó iléèwé san, látàrí pé bí ẹlòmíì náà bí a kò ṣe dáadáa nínú ìdánwò. Ẹni tó dẹ̀ ṣe dáadáa tó máa lọ béèrè lọ́wọ́ ẹ̀ bí a tó pé kò tètè rí owó iléèwé san, bí Ọlọ́run ṣiṣẹ́ àkókò díẹ̀ kó máa fi kàwé, àwọn nǹkan báyìí ló ń ṣe àkóbá fún wọn. Ní báyìí, gbogbo ohun àlùmọ́nì tá a ní tó yẹ ká máa fi máa jẹ ìgbáyé gbádùn, síbẹ̀síbẹ̀ a tún ń jìyà ní àwọn kan péré ló ń gbádùn ẹ̀, àwọn kan wá ń jìyà. Wọ́n ní olówó ń lówó sí, táníkà ń tòṣì sí ni. Tílẹ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ó dà, wọ́n ní pé ìròyìn míì lè tún wà lọ́wọ́ wa ló sọ pé àjọ ICPC ń ṣàlàyé pé ṣe rí ọ̀gágun kan tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà yìí ló jẹ́ wípé ó ń fọwọ́ ọlá gbá òfin lójú. Ẹ ti gbọ́n yẹn rí, kéèyàn wá tún máa fi ọkàn ṣe pé ó fọwọ́ ọlá gbá lójú, ó fi ọwọ́ ọlá gbá òfin lójú. Ó túmọ̀ sí wípé ní àkókò lè tó jẹ́ wípé wọ́n ti fọwọ́ òfin mu pé owó tó tó bílíọ̀nù 4 tó jẹ́ ti owó ọmọ ológun, iléeṣẹ́ ọmọ ológun ló kó sápàrà tirẹ̀. Ṣùgbọ́n ìgbà tó máa dé ilé ẹjọ́, ṣe ni adájọ́ fún ara ẹ̀ ó kó gba àwọn ohun kan níyì, ó kó fún ìjọba kí wọ́n lè panu mọ́. Ó wá mú tó wọn ní pé kó máa lọ láyà tàlàáfíà, kókò lẹ́jọ́ kan jẹ́ mọ́. Ṣe bí ẹni tó bá ṣẹ̀, ṣe bí ẹ kó jìyà ni. Bí ilé ẹjọ́ bá ń ṣe báyìí, ẹjọ́ irú ìyàwó ló fẹ́ fi jẹ àwọn agbésùnmọ̀mí, ìyàwó ló fẹ́ fi jẹ ẹni tó bá jalè. Àwọn tó bá dẹ̀ jalè kéékèèké, ẹ máa gbọ́ alámọ̀yà tó ń jẹ wọ́n nílẹ̀ yìí. Irú ìgbésẹ̀ báyìí á jẹ́ kí ló máa ń gbà tó ń bá dàgbà, wọ́n á sì lọ ṣe lóṣèlú, wọ́n á lè kówó jẹ. Ẹlòmíì àwọn tó bá dàgbà, wọ́n á sáré lọ ṣe oníṣẹ́ ológun, wọ́n á lè kówó jẹ. Ìrònú ẹlòmíì nìyẹn.
Pé ìgbésẹ̀ tá a bá gbé sìn òun ló máa sọ irú àwọn ọmọ tá a máa bí lọ́jọ́ ọ̀la. Tá a bá ṣe ń ṣe nǹkan sìn yìí, á sọ àwọn ọmọ tá a máa bí lọ́jọ́ ọ̀la. Ẹlòmíì tó jẹ́ òbí á máa sọ wípé ẹ pé tọ́mọ wọn bá ti dàgbà, kóun náà kọjá ibi tó ti ń kówó jẹun, kóun náà kóyà lọ kó jẹ́ ń bẹ̀. Ṣé àdúrà lè ń gbà fọmọ yín àbí pé ibi tó ti ń kówó jẹ kọ́mọ náà lọ kó jẹ́ ń bẹ̀? Ẹgbẹ́ wọn ní Nàìjíríà fẹ́ dà tó ń bá tún kówó jẹ ẹjọ́ èpè táwọn kan ń ṣẹ́ fún àwọn kan tó wà lókè, ṣé kò ní máa bọmọ tí yín náà báyìí? Ẹ̀yin ò gbàdúrà kọ́mọ tí fọwọ́ ti ẹ̀mí méjèèjì kó fi ṣiṣẹ́, kọ́wọ́ ẹ̀ dẹ̀ jí sówó, àbí kóun náà lọ kówó lówó jẹ. Irú àwọn ìgbésẹ̀ léyìí tí àwọn adarí wa ń gbé tó ní ṣe pẹ̀lú ìṣòwò kúmọkùmọ nílẹ̀ yìí, òun ló ń ṣe àkóbá fún ìrònú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà báyìí. Táwọn kan mi sọ pé bóyá tá a bá kú lọ lọ́tọ̀ọ̀tọ̀, bóyá ohun tó ní ṣe pẹ̀lú kí akóníká bóyá kí wàhálà má bàa wáyé mọ́, bóyá ó máa kú dópin, bí àlàáfíà máa kú jọba nílẹ̀ yìí. Báwo ni èèyàn kan tó jẹ́ adarí tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ológun á kó tó tó bílíọ̀nù 4 náírà, á kó sápò ara tirẹ̀, a máa ní kó tún máa lọ láyọ̀ àtàláfíà? Ẹ̀yìn pé yẹn tóbi gan, ó dẹ̀ burú jáì. Ó dáa, a tún mú èyí kan wá fún yín pé àwọn mẹ́rin kan ni wọ́n ṣàdédé márábìnrin kan tó fi nǹkan sínú nǹkan fún tó sì mú arábìnrin ọ̀hún sùn. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àbáàdì. Ẹ̀yin obìnrin, ìyà tẹ̀yìn náà ń kọ sí wípé ẹ fẹ́ lọ kí àwọn ọkùnrin nílé ńgbà mi ó ṣe pàtàkì. Ní báyìí, ọmọdébìnrin yìí pẹ̀lú òfin ó ti bàlágà, ó ti dàgbà, kò ń ṣọmọ kékeré mọ́, ó ti lè ronú fún ara rẹ̀. Kò ń ṣe pé àwọn káwọn òbí ẹ̀ máa ṣe lọ́wọ́ ṣe lẹ́sẹ̀ mọ́ báyìí. Ó yẹ òun náà ti lè dá ronú. Òun làwọn kan fi máa sọ pé nígbà míì tó bá fẹ́ lọ sí lẹ́ni tí ò dérí abẹ́ lẹ́ni tí ò mọ̀ rí, o ò láǹfààní láti lọ sílé wọn. Nínú kí ẹ pàdé ní ilé bí ibi tí wọ́n ti ń jẹun kan, àbí ilé ibi kan bí ibi tó ti ń mu àwọn ọtí ẹlẹ́rìndòdò kan, àbí bí ibi tí wọ́n ti ń jẹun, bí ibi tí wọ́n mọ̀ sí ìtàwọn olóyìnbó ń pè ní eatery. Tẹ́ bá pàdé ńbẹ̀, ojú táyé níbẹ̀. Kò sí pé o fẹ́ tẹ̀lé lọ sí kọ̀rọ̀ rárá. Bóyá tó bá wá yá, tó bá wá yá lẹ́yìn ọ̀rẹ̀yìn tọ́rọ̀ yín bá wá wọ̀. Àmọ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ o ti sáré lọ sílé ọkùnrin ọ̀hún, nǹkan burúkú lè ṣẹlẹ̀. Ayé ta wà ń sọ ti da ayé tó ti gbẹgẹ́ ni. Ẹ̀yin obìnrin, ẹ̀kọ́ ilé ilé ẹ̀kọ́ jẹ́ fún yín. Ẹ gbìyànjú láti rí wípé kò ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ bá ọkùnrin máa sáré lọ sílé ẹ̀ gbàrà rárá. Àǹfààní wà fún láti kọ́kọ́ pàdé bí a ní ilé ní bí a ní ilé oúnjẹ kan àbí ibìkan, bí a bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. Ẹ gbé láti mọ irúfẹ́ ohun tán, irúṣẹ́ wo ló ń tọ̀ ń ṣe, ṣó lè ní, ṣó ní iṣẹ́ gidi. Tó bá lè sọ fún yín wípé ẹ ṣe ìwádìí nípa iṣẹ́ rẹ̀ fún ara yín láyé pé ẹ̀yin gan sọ fún un. Wọn náà gbáà lòun ti ń ṣiṣẹ́ o, Dangote lòun ti ń ṣiṣẹ́ o, ẹ lọ síbẹ̀ fúnra yín. Ẹ jọ ẹni bàbá bàbá ìṣó ń ṣiṣẹ́ ń gbà lóòótọ́, mo fẹ́ ṣèwádìí ni. Wọ́n sọ fún yín pé lóòótọ́ ló ń ṣiṣẹ́ ń bí. Ó pọn dandan fún wa láti máa wádìí ohun gbogbo dájú ká tó máa gbé àwọn ìgbésẹ̀ míì nígbà míì. Arábìnrin sọ lọ́ọ̀ ló yọ Ọlọ́run pé Ọlọ́run ní ò pa. Bí ìbá ń ṣe bẹ́ẹ̀, èèyàn mẹ́ta tọ́ntán lórí òun nìkan. Àfikún lọ́dún màlúwà gbà wá nílẹ̀ yìí. À ń fi àkókò yìí àfi ń bá orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Bìrìtìkó, àfi ń bá wọn kẹ́dùn lórí ikú léyìí tó pa ọbabìnrin orílẹ̀-èdè ọ̀hún, ìyẹn Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì. À ń fi àkókò yìí bá wọn kẹ́dùn, a sì ń gbà ládùúrà wípé ọjọ́ á jìnnà síra nínú ẹbí náà. A sì ń kí ọba léyìí tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ jẹ náà, à ń kí òun náà wípé òun náà á pẹ́ láyé, bẹ́ẹ̀ á tún fi èrè jobi. Ó dáa, kò ní jù báyìí lọ fún ti ètò tàárọ̀ tòní. Mo lérò pé ẹ ti gbádùn ọ̀pọ̀lọpọ̀ nínú gbóhùn tá a mú wá fún yín. Máa fẹ́ kí ẹ gbìyànjú láti lọ fi èròǹgbà yín ṣọwọ́ sí orí YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Gbogbo rẹ̀ ni pé ẹ rí pé ẹ fi èròǹgbà yín síbẹ̀.
Ohun tí ẹ rò nípa ètò wa àti àwọn ohun tí ẹ rò pé ó yẹ kí a tún mú gbọ́ lórí ètò wa bákan náà, àǹfààní wà fún yín láti ṣe bẹ́ẹ̀. Bákan náà sì rèé wípé ẹ̀yin tí ẹ ti ń fi èròǹgbà yín síbẹ̀, a mọ rírì yín o, a sì mọ̀ ọ́ lóore. Ẹ wò ó, ẹ jẹ́ a máa ṣe bí bẹ́ẹ̀ ni pé à ń lọ lílé ní tí pé ọjọ́ tí ń re bí àná, bẹ́ẹ̀ òun tí ń re bí àtiwọ̀. Ẹ wò ó, wọ́n ní pé kì í dùn púpọ̀ kí wọ́n bá ìlọ bí oge àjò lè dùn sí kó nílé márìlé. Sọ́dọ̀ Sodiq Abiodun ni ó ń dágbére fún yín lónìí wípé títí di ìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire lójú òun wó rí o, ire làó máa rí. Ó dàbọ̀.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.